Ẹ̀yin tèmi nílé, ẹ káàbọ̀ lónìí sórí àkọ́tún ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV. Lónìí, mo tuntun ní àwọn àkọ́tún ìròyìn tí mo kójọpọ̀ wá fún yín lágbolé amúlùúdùn, lágbo òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tèmítáyọ̀ Mọ̀nàbọ́lá lèmi jẹ́ o. Ẹ bá mi wá nǹkan fìdílé kí n máa bá wa ká lọ, à ń bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹni àkọ́kọ́ tá a máa sọ̀rọ̀ nípa rẹ̀ lágbolé amúlùúdùn, òun náà ni òṣèré oníṣe lọ́kùnrin Ayọ̀ Badmus, tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn ìrìnàjò tí wọ́n rìn lọ sí òkè òkun láti lọ ní ìmọ̀ sí nípa bí a ti ń ya sinimá àgbéléwò, àti wípé bákan náà wọ́n tún sọ̀rọ̀ nípa àwọn ìjà tí wọ́n máa ń jà lágbolé amúlùúdùn. Adarí eré, olóòtú sinimá àti òṣèré oníṣe lọ́kùnrin Ayọ̀ Badmus sọ̀rọ̀ bí wọ́n ti rìnrìn àjò káàkiri lọ sí ìlú òkèèrè fún ìmọ̀ ẹ̀kọ́ nípa eré sinimá láti ní ìmọ̀ kún ìmọ̀ nínú káyà sinimá àgbéléwò tí ó yọrantí.
Mo lọ sí US, mo lọ sí Canada, mo lọ sí England, mo ṣẹ̀ láti Turkey sí ni lórí fíìmù náà ni. So a máa bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí sí, a ti dé, a ti gbìnlẹ̀, a ti kọ́ṣẹ́, a ti wà pa.
Wọ́n sì tún fi èròǹgbà wọn hàn nípa bí àwọn òṣèré oníṣe ṣe ń bára wọn jà lágbolé àmúlùúdùn.
Nígbà tó bẹ̀rẹ̀ méjì bá ń jà, kí ló fàjà? Ẹ jẹ́ ká rò ó wò. Ìjà náà ò dénú, kò jiná, ìjà tó ti yé yín àti pé àmọ́ but ṣùgbọ́n but àtẹ and but àbàtẹ and ẹ má worry, wọ́n á parí ẹ̀. Ẹ tẹ̀ ní gbọ́dọ̀ bá parí ẹ̀, ìjà ìfẹ́ ló ń jà. Sẹ́yìn gbọ́ páyọ̀ Ìbàdàn bẹ́ẹ̀ jà rí, àbí Fúnṣọ́ Ajọ́lú báyọ̀ jà rí, àbí Ògògó báyọ̀ jà rí, àbí Jídé Kòsọ́kọ́ báyọ̀ jà rí, Bello báyọ̀ jà rí? Irọ́, kò sí jà.
Ohun kejì tí a mú wá fún yín bó ṣe ń lọ lágbolé amúlùúdùn, òun náà ní nípa òṣèré ẹlẹ́fẹ̀ẹ́ ní Wòlíì Àrólé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bó ti máa pa àwọn èèyàn lẹ́rìn ní gbogbo àwọn comedy skits tí wọ́n máa ń ṣe. Àwọn náà ni a gbọ́ wípé wọ́n lọ sí Met Film School ní ìlú London láti lọ ní ìmọ̀ ìjìnlẹ̀ sí bí wọ́n ti máa ya sinimá ọlọ́kan-ò-jọ̀kan. Ní báyìí, ẹ jẹ́ kí a tún mọ̀ fún yín nílé yìí kẹ́ ẹ lọ gbà yẹ̀wò, kẹ́ wò pé ó yọrantí dáadáa. À ń bọ̀. Adẹ́rìn-pọ̀ṣónú ni Wòlíì Àrólé, tí ó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ rẹ̀ ní Met Film School ní ìlú London, ti fi àkókò sílẹ̀ láti ṣàlàyé ìdí tí ó fi tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kí ó lè ní ìmọ̀ sí nípa agboolé ìdárayá àti láti fi ìmọ̀ ẹ̀kọ́ tí ó kọ́ yìí ran agboolé amúlùúdùn lọ́wọ́ kó lè gbòòrò sí i dáadáa.
A yell is out of the fight. The fourth rule of the Fight Club.
Mo lọ sí London, Met Film School London, láti gba ìwé ẹ̀kọ́ gboyè láti ṣeré orí ìtàgé dáadáa, because mo realize pé there are so many things we don't know here tá a rò pa àmọ́ pa àmọ́. Then iṣẹ́ wa ti advance ju nǹkan tá à ń ṣe ń bí lọ tá a bá fẹ́ compete in the global way. So ó fún mi lẹ́ exposure láti know more. Nígbà tí mo débẹ̀, I realized that my talent, mo lè add àwọn nǹkan míì sí bó ṣe ń kọ script, bó ṣe ń dún di camera. Ẹ mọ àwọn òyìnbó tún new cameras ti wà, new way láti act ti wà. So and it was really, it added a lot to me, to my craft, to something also, and further collaboration pẹ̀lú àwọn òyìnbó náà. Ibi tí iṣẹ́ wa ń lọ nìyẹn, and Nigeria is becoming a bigger market táwa gan realize. So kò ní dáa pé káwọn òyìnbó yẹn ló tún máa wá bí wọ́n tún wá tap sínú nǹkan tó wà níbí ìgbà tá a mọ̀ much. So ó wà lára nǹkan tó bí mi pé ẹ jẹ́ kí n lọ study more nípa film ní London.
Two guys for a fight. The fifth rule of the Fight Club is one fight at a time, fellas. The sixth rule of the Fight Club is no shirt, no shoes. The seventh rule of the Fight Club is once the fight starts, continues as time goes. And the eighth and the final rule of the Fight Club is if this is your first night at the club, you must fight. Clear? Is that clear?
Ohun kẹta tí a tún mú wá fún yín báyìí, òun náà ní nípa òṣèré oníṣe lọ́kùnrin ni. Ẹ mọ̀ pé ìràwọ̀ òṣèré ni wọ́n, Afeez Ọwọ́. Àwọn náà ni wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ti ń pè wọ́n ní Sẹ́ríkì Ọlọ́pọlọ. Ẹni tó láyẹ fún náà ni à ń fi fún. Ọ̀rọ̀ yìí jẹyọ jáde nítorí ìràwọ̀ òṣèré lọ́kùnrin Afeez Ọwọ́, bí wọ́n ṣe pè wọ́n ní Sẹ́ríkì Ọlọ́pọlọ fún àìmọye ọdún. Wọ́n sì ti ṣàlàyé ìdí tí wọ́n ṣe pè wọ́n ní orúkọ yìí.
Mo ti gba oyè yẹn tí ò ń ṣe àfẹnujẹ́ láti year 2000. Ọdún tí mo kọ́kọ́ gbé fíìmù àkọ́kọ́ mi jáde, mo wá lọ premiere ẹ̀ ní Kano. So Kano náà ti wá wo fíìmù mi ní àwọn Yorùbá tó wà ní Kano. Kí n tó kúrò lọ́jọ́ kẹta náà wá host náà wá ní, "Ah, Ọkùnrin náà, ṣé ká má tán ẹ̀, jẹ́ ajáwé oyè Sẹ́ríkì Ọlọ́pọlọ lé ẹ lórí. Láti ọdún 2000 yẹn náà ni mo ti ń jẹ́ Sẹ́ríkì Ọlọ́pọlọ yẹn títí títí tí di àkókò yìí, torí tàn tí mo ṣe ní ọdún náà lọ́hùn, Májẹ̀nsìn wọn wáyé ni ó fẹ́ẹ̀ má ṣẹlẹ̀ rí nínú history movie. First film mi, èèyàn kan tó wà tó lówó lọ́wọ́, èèyàn kan tó wà tí ò lówó lọ́wọ́, carbon copy ni wọ́n. Ẹni tó lówó lọ́wọ́ ò gbúdọ̀ rí ẹni tí ò lówó lọ́wọ́, ó máa kú. Ẹni tí ò lówó lọ́wọ́ gbúdọ̀ rí ẹni tó lówó lọ́wọ́ kóun lè make ẹ̀. Wọ́n wá ń lera wọn, sá fúnra wọn. That's the idea of Emergency Wọn Wáyé.
Wọn tá a dá ta bí nínú èèyàn, ó máa sọ pé òun ò ever ní urge for sex, not even with any other man, with the husband.
Ìyàwó ẹ̀ ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ ń ta, ó ti lójú ń ta.
Ní báyìí, ohun kẹrin tí mo mú wá fún yín bó ṣe ń lọ lábala àmúlùúdùn. Ẹ mọ̀ wípé láìpẹ́ yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní pé káwọn ọ̀kadà má ṣiṣẹ́ mọ́ ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ kí àwọn èèyàn kan máa fajúro pé kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n pèsè àwọn nǹkan mìíràn tá lè máa fi rin ìrìn wa lọ sí ibi iṣẹ́. Àmọ́ ṣá, Charly Boy tí wọ́n sọ̀rọ̀ jáde pé àwọn nǹkan tí wọ́n ṣe yìí nípínlẹ̀ Èkó yìí fún àǹfààní wa ni, nítorí ká lè ní ìdáàbòbò tó péye, àti wípé gan àwọn Haúsá tí wọ́n wà wá lọ́kadà yìí, ìwé ìwọ̀n gan ni wọ́n jẹ́. Ní báyìí, a máa fún yín ní àwọn ìdí kan àbí èkejì tí wọ́n fi gbọ́dọ̀ kún wọn kúrò lẹ̀, àti pé ká lè mọ irú èèyàn tí wọ́n jẹ́ gangan, nítorí pé wọ́n bá pa wá lára nípínlẹ̀ Èkó ni wọ́n fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ní báyìí, ẹ jẹ́ ká lọ gbọ́ láti ẹnu Charly Boy.
My name is Charly Boy, the area father, the father to the youth, the one of Africa, and the president of all frustrated Nigeria.
Àwọn ọlọ́kadà tí mò ń rí nísìnyìí kì í ṣe àwọn tèmi, Charly Boy ti sojú abẹ́ nìkó. Láìpẹ́ yìí ni ìjọba ìpínlẹ̀ Èkó ṣe òfin wípé kí wọ́n kó gbogbo ọ̀kadà àti mọ́rúwá kúrò nílẹ̀ nípínlẹ̀ Èkó, tí eléyìí sì dá rúdurùdu sílẹ̀. Àmọ́ ṣá, àgbà ọ̀jẹ̀ olórin ní Charly Boy ti fi èròǹgbà tirẹ̀ náà ràn wípé òun fọwọ́ sí bí wọ́n ṣe dá àwọn ọlọ́kadà dúró nípínlẹ̀ Èkó, nítorí òun ní ìfọ̀rọ̀jomitoro pẹ̀lú alága Haúsá kan ti àkọ́mọ́ra tí wọ́n ti jọ mọ́ra wọn ní nǹkan bíi 20 ọdún díẹ̀ sẹ́yìn. Wọ́n sì jọ pàdé láìpẹ́ yìí, ó sì tan ìmọ́lẹ̀ sí nípa àwọn ọlọ́kadà yìí.
Make I run comot Abuja, come dey hibernate for Lagos. I come Lagos, I come begin dey see some kind yeye yeye people. People wey I know say no be from this country. People wey I know say they import. So you can imagine me, dey tell Lagos State government say that ban for Okada na the correct thing. Police cannot take care of us. Army cannot take care of us. The government cannot take care of us. So we must protect ourselves. And I don talk and say all these people wey I dey see for Okada, they no be the people wey I dey see before. And I know for a fact that a lot of people are coming from Niger, coming from all these criminal countries, and our president go dey tell them say when una come Nigeria, we go give una visa. Everybody protect yourself o. Government can't do nothing for you. Government has put all of us, me and you, on a long thing. So if you can't protect yourself, now you do yourself. And that is why I support Amotekun.
Bó ṣe lọ lágbo òṣèlú, Fani Káyọ̀dé náà ni a gbọ́ wípé wọ́n na pápá bora pẹ̀lú bílíọ̀nù 2 náírà tá a mọ̀ sí ₦2 billion. Mínísítà fún àwọn tí ń ṣiṣẹ́ ìgbòkègbodò ọkọ̀, Rotimi Amaechi, sọ wípé Fani Káyọ̀dé gbé bílíọ̀nù 2 náírà tí wọ́n fún un láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Rivers State láti fi tún kòtò tó wà lọ́nà ọkọ̀ bàálù ti Port Harcourt Airport Runway ní ìgbà tó ń ṣe ará ìlú gẹ́gẹ́ bí mínísítà fún Culture and Tourism àti Aviation lábẹ́ ìjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, lákòókò ọdún 2006, 2006, àti ọdún 2007, 2007. Amaechi ní bí ó tiẹ̀ jẹ́ wípé àwọn aviation wọn kò ní àkọsílẹ̀ rẹ̀, àmọ́ ṣá, òun ní àkọsílẹ̀ àti ẹ̀rí tó dájú nípa rẹ̀, nítorí wọ́n ti ojú pópó tí àwọn ọkọ̀ bàálù òfurufú yóò ti máa gbéra lọ sókè láti lè fò dáadáa fódìdí ọdún 2 gbáko ni. Tó ẹ̀yin tèmi nílé, ibi báyìí náà ni a máa fàdàgbé ètò tòní rọ̀ sí. Èmi náà ni atọ́kùn ètò tòní, Tèmítáyọ̀ Man Abọ́ládé. Ẹ tí wọ́n bá mi pàdé lọ́jọ́ mìíràn lórí ètò bákan náà. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó yẹ ká bẹ̀rẹ̀ ètò láyọ̀ tá sì fi orí ẹ̀ síbì kan láyọ̀ àti àlàáfíà. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé wa lórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kí la Rí Gbọ́. Fẹ́yìn tí fẹ́ ṣe ìpolówó ọjà, àwọn nọ́mbà wa lọ́lọ́ lójú fọ́nrán lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ẹ kàn sí wa, àbẹ́ fẹ́ ṣe òde ni, àbí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pè wá lọ́wọ́ kan náà ni a ó máa jẹ èyí. Ó wá dọjọ́ mìíràn tí wọ́n máa fi pàdé lórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kí la Rí Gbọ́ TV. Tèmítáyọ̀ Mànà Abọ́ládé lèmi ń jẹ́ o. Mo gbádùn yín bẹ́ẹ̀ tí ń gbádùn mi nílé lóye tí ń wù mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ire o, gbàngbà.